Lẹ́tà ìta gbangba èyí tí olóyìnbó ń pè ní open letter tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí ọmọ ogun gbogbo ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Abiodun Gani Adams, tó kọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti dá ariwo ńlá sílẹ̀ tó sì ti fa èdè àìyedè àti fàákànjà láàrin àwọn ọmọ Yorùbá. Ǹjẹ́ lẹ́tà wo ni Ààrẹ Gani Adams ṣẹ̀ṣẹ̀ kọ sí Ààrẹ Bọ́lá Tinubu? Ó wà ní lẹ́tà ìta gbangba open letter tó kọ síta lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday, tí í ṣe ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí, èyí tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ ìròyìn tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti gbogbo àwọn oníròyìn. Nínú lẹ́tà náà ní Gani Adams ti kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àbùkù ńlá. Ó ní gbogbo Nàìjíríà ló ti ń dàrú lábẹ́ láàrin ọdún kan àti oṣù bíi 4 tó gba ìjọba. Ààrẹ Gani Adams ní Tinubu ti já àwọn èèyàn kulẹ̀ lórí ọrọ̀ ajé àti ní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Ó ní kódà pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ méjì, ìyún mínísítà ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí Wálé Ẹdùn àti gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà Ọ̀gbẹ́ni Ọláwálé Kàdóso, Ọláyẹmí Cardoso, tí wọ́n jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀, àwọn ló wà nínú àkóso ọrọ̀ ajé Nàìjíríà. Ó ní síbẹ̀ gbogbo ẹ̀ sì dojúrú bí ẹsẹ̀ télọ̀ ni. Ó tún ní òun kò mọ irú ìpàdé ètò ààbò tí Tinubu ń bá àwọn ọ̀gá ètò ẹ̀ṣọ́ ààbò, pàápàá ọ̀gá àgbà ọlọ́pàá àti ọ̀gá àgbà sójà tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, àwọn ọmọ irú ìpàdé tó ń bá a ṣe tí wọ́n kò fi ètò ààbò Nàìjíríà tó létí tí gbogbo ẹ̀ fi wá dàrú. Gani Adams wá jẹ́ kó di mọ̀ ó pé ìdójútì àti ìjákulẹ̀ ńlá ní Tinubu jẹ́ gbogbo ọmọ Yorùbá, nítorí pé ọ̀pọ̀ àwọn tó ti ní ìgbàgbọ́ nínú ẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà yún Mẹ̀sáyà, ipò ni yóò yí Nàìjíríà padà. Ó ní iná ti bá ìjákulẹ̀ ńlá bá ìpàdé o, tó sì jẹ́ pé gbogbo nǹkan ló ti dàrú bí ẹsẹ̀ télọ̀ lábẹ́. Gbàrà tí Gani Adams tó sọ̀rọ̀ ìsínú lẹ́tà làwọn ọmọ Yorùbá máa ti ń gbà bí ẹni gbàgbọ́ tí báwọn kan ṣe ń sọ pé bá wà ìyún lédè ẹ̀gbà pé òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ ni pé tí Gani Adams sọ gan-an ni òótọ́ ọ̀rọ̀ táwọn mẹ̀kúnnù ń sọ láàrin ara wọn nígboro. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kò yẹ kí Gani Adams kó máa sọ bẹ́ẹ̀ pé alábòsí ni. Wọ́n ní ọ̀rọ̀ tó sọ náà kò bójúmu nítorí pé ó yẹ kó máa gbèjà ọmọ ẹ̀yẹ́ ẹ̀ ni, àti wípé kì í ṣerú òun gan-an ni ọ̀rọ̀ láti máa yẹ̀yẹ́ Tinubu ló tọ́ sí lẹ́nu.